Yes, ṣe rí fídíò yìí is for ẹ̀yin TikTok, is for TikTok. Ẹ̀yin tẹ́ bá mọ̀ di fídíò yìí, ẹ lọ wo fídíò kan tí mo sọ nípa ilá. Tẹ́ wá sọ́dà comment mi, tẹ́ ní Àjíà, irọ́ ni, irọ́ ni, Yorùbá level, irọ́ lẹ̀ ń pa, irọ́ ni. Ta ló ń parọ́? Ṣé mi ni mò ń parọ́ àbẹ́yìn lẹ̀ ń parọ́? Ṣé mi ni mò ń parọ́ àbẹ́yìn lọ̀dẹ̀? Ṣé illiterate ni yín ni? Simple, simple. Kẹ́ẹ̀kan lọ bá mi Google, kẹ́ẹ̀ lọ bá mi research, kẹ́ẹ̀kan lọ bá mi research nǹkan tó ń jẹ́ gossypol. Gossypol, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, èmi náà ó jẹ́ kàyéfì fún mi, torí èmi náà jẹ́yàn tó jẹ́ tó fẹ́ràn ilá. Mo sì sọ fún yín bẹ́ẹ̀ náà. Mo sọ nípa advantages ẹ̀ fún obìnrin, mo sọ nípa advantages ẹ̀ fún èèyàn tó ń wọ́ ọmọ ní obìnrin, mo sọ nípa pé ó ní nutrient one or two or three. Mo dẹ̀ tún sọ pé ìwádìí o, ìwádìí jẹ́ ká mọ̀ pé ilá contain content kan tó ń jẹ́ gossypol, pé gossypol yẹn, tẹ́ bá sábà jẹ lájù, ó máa lọ impair àtọ̀ yín, ó máa lọ impair àtọ̀ yín. Ó máa impair mean pé ó máa lọ, tó bá yá, tó bá pọ̀ pọ̀pọ̀ lára yín, ó máa lọ useless àwọn àtọ̀ yín. Mo wá tún sọ fún yín pé tí àtọ̀ bá bẹ̀rẹ̀ sí ní suffer, tó bá pẹ́, tó bá pẹ́, tó bá pẹ́, tó bá yá, ó máa yí sí ìdákọ́lẹ̀. Ó ṣeé ṣe bóyá ìwọ tó ó lè like ilá, bóyá ìyàwó rò kí n ṣe láyẹn dáadáa. Ẹ̀yin gbogbo ẹ̀yin ọkọ onílá, torí pé ilá ò wọ́n, ₦20, ₦50, ₦100, ₦500 at worst, ọbẹ̀ ti sọ. Yes, I understand the economy, but ìwọ tó ti suffer pé kò sọ́mọ, ó ṣeé ṣe ilá ni wọ́n sè fún ẹ wrongly. Ilá ni wọ́n ní seed ẹ̀ ṣùgbọ́n yìí náà òun lẹ́ ń kà yìí, òun lẹ́ ń kà lórí screen yìí. Ṣé mi mo originate eléyìí wá? Àwọn baba ńlá kú baba wa nínú fídíò yẹn, mo sọ, mo ní wọ́n sọ bẹ́ẹ̀. Àṣé àwọn baba ńlá kú baba wa, they are great scientists, even though wọn ò mọ̀ nípa science, even though they are not educated, but nípa ìmọ̀ oríṣiríṣi natures, they are great scientists. Àwọn baba ńlá kú baba wa sọ bẹ́ẹ̀. Yes, àti gbọ́ rí. Ó wá jẹ́ kàyéfì fún mi pé àwọn baba ńlá kú baba wa sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ tèní 2025, ìwádìí ó fi yé wa pé ó ní gossypol nutrient tó ń affect àtọ̀, tó ń kó bá àtọ̀. Tó bá sì di pé ó wá ń kó bá àtọ̀, ń kó bá àtọ̀, ń kó bá àtọ̀ lọ, sọ fún mi bí wo ò ṣe ní di dánukọlẹ̀ ọkùnrin. Fídíò yìí mo wá ṣe, mi ṣe nítorí pé ẹ̀yin tẹ́ ti bímọ, alhamdulillahi. Àwọn ọkùnrin tó ti bímọ ńkọ́, tó jẹ́ pé jojoojúmọ́ ni ìyàwó wọn ń ṣe ọ̀rúnlá fún wọn, ọ̀rúnlá, àwọn míì ọ̀rúnlá tí wọ́n jẹ èyí tó ti kó ni. Mo wá sọ fún yín as mo wá wọ́n went as far as telling you that ilá tó ti kó sóyè ìyá rẹ̀, family planning ní ilá tó ti kó sóyè ìyá rẹ̀, tó bá máa fi swallow méjì, mẹ́fà, mẹ́jọ, o lè mọ́ gbọ́ pa in the next 2 years. Yes, ilá tó ti kó sórí ìyá rẹ̀, o lè mọ́ gbọ́ pa. Kì í ṣe obìnrin nìkan o, kó ọkùnrin náà lò, kó máa lò bẹ́ẹ̀ mẹ́jọ, mẹ́sàn-án, kó máa lò bẹ́ẹ̀, kó máa swallow ẹ̀, ó máa affect àtọ̀ yín. Ẹ́ o fẹ́ boost àtọ̀ lórí gbogbo nǹkan tó wà nílẹ̀ lẹ̀ tó fi boost àtọ̀, lórí gbogbo nǹkan tó fi boost àtọ̀, ilá, ilá ni wọ́n ní kẹ́ ẹ máa suck mọ́ ilá. Mo wá sọ, mo ní ilá náà ó máa ń yí sínú ẹyin obìnrin, ó máa ń jẹ́ kí ẹyin obìnrin kó wà more fertile. Àmọ́ instead tẹ́ fi máa soak ẹ̀ mú bọ̀lọ̀bọ̀lọ̀, ẹ máa fi sí ọbẹ̀, kẹ́ ẹ fi lásì, kẹ́ ẹ má mọ sábà fi ingredient kẹ́ ẹ máa jẹ́ tẹ̀ sí dáadáa, kẹ́ ẹ máa jẹ́. Mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Mo ní ilá ó ní nutrient, àmọ́ ìwọ tó bá ń jẹ́ jù ní ọkùnrin, àbí ìwọ tó bá yẹ kí wọ́n ṣe kò síbẹ̀ ṣe máa jẹ lá, ẹ̀ lè ṣe dáadáa. Ọrí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó yín, ọrí wọ́n fi ń ṣe lá. Ọ̀pọ̀lọpọ̀ yín, ilá tó ti kó ni wọ́n fi ń ṣe ọ̀rúnlá fún yín. Ẹ̀yin ẹ wá wo báwọn kan ṣe ń ṣe ọ̀rúnlá. Ọ̀rúnlá yẹn, wọ́n bomi, wọ́n firú sí, wọ́n gun ata, wọ́n dà sí, wọ́n wàá mú ọ̀rúnlá yẹn, ọ̀rúnlá tó ti kó ni o. Láwọn ilá mi tí wọ́n fi ń ṣe ọ̀rúnlá, ilá ọ̀rúnlá mi tó ti kó òun ni wọ́n wàá gbé. Kódà kó jẹ́ pé èyí tó ti kó, ọ̀rúnlá tó ti kó, ṣé bí wọ́n sá òun ló fi dọ̀rúnlá, àbí wọ́n sá, wọ́n sá, wọ́n fi dọ̀rúnlá. Ọbẹ̀ alálùbáríkà ni, I'm telling you, èmi gan fẹ́ràn rẹ̀ dáadáa. Ọbẹ̀ alálùbáríkà bẹ́ẹ̀ tí mo ń sọ ní sọ pé ìwọ tó bá wà ń bẹ̀ yẹn, tó ní difficulties láti fún obìnrin lóyún, wọ́n dẹ̀ ti sọ wípé àtọ̀ rẹ̀ wà affected, bóyá o like ilá, check ẹ̀. Ọbẹ̀ alálùbáríkà lọ́rùn lá. Àmọ́ ìwádìí gbé bẹ́ẹ̀ ṣe ń wo iṣẹ́ mi, èmi mo kọ gossypol yìí, gossypol nutrient, iṣẹ́ mi mo kọ́. Ilá, wọ́n sa ọ̀run, wọ́n kọ́kọ́ gé ọ̀run lá. Tó bá yẹ pé èyí tó ti kó, èyí tó ti kó, tó bá tẹ̀ tí ń jẹ́ ìwọ́lẹ̀ tí kó bá rẹ̀ already. Ó kì í ilá alálùbáríkà tó wàá kó, tó yẹ kó wọ́n gé ilá tó fine ni, wọ́n sá náà ní seed ẹ̀ náà ní seed ẹ̀ ni wọ́n wàá sè é. Wọ́n wàá kọ́kọ́ bu omi. Tó bá ti bu omi, wọ́n fi irú sí i, wọ́n gun ata ṣàkàṣàkà, wọ́n fi sí i, wọ́n fi Maggi sí i, wọ́n wàá mú ọ̀rúnlá yẹn nílẹ̀ẹ́lẹ̀, wọ́n wàá dà sí i, wọ́n wàá shake ẹ̀ papọ̀, wọ́n wàá gbé kaná, wọ́n wàá ọ̀rúnlá yẹn wàá ṣe zzzz. Tó bá ti gbóná, sorry, ó wàá ru zuu alákọ̀ọ́kọ́, ó ru zuu ẹlẹ́ẹ̀kejì, ó ru zuu, wọ́n mọ̀ fi síbí control ẹ̀, ọbẹ̀ jiná nìyẹn. Ẹ sọ fún mi bóyá òun jẹ gossypol àbó jẹ gossypol. Ìwọ ti lórí ọ̀fẹ́, ó ti dàbí amọ́, alhamdulillahi. À ń sọ ilé yìí nínú àwọn tó tì ní. Bákan náà, ilá ní nutrient o, àmọ́ báwo ló ṣe ń jẹ́? Ṣé ò ń jẹ́ jù ni, àbó ń jẹ èyí tó jiná, àbó ń jẹ èyí tó jẹ́ pé ó ti kó?
Ẹ check ẹ. Ìwọ sọ wípé ẹ kódà òun ló ń boost ẹ. Sòótọ́ sòótọ́ ọ̀rọ̀ bí láti ní advantages tó kò yẹ sẹ pé kẹ́ ẹ mọ jẹ́ wrongly àbí kẹ́ ẹ mọ síjà àbí kẹ́ ẹ mọ jẹ́ jù. Ọkùnrin jẹ́ lájù, ọkọ onílá, ọkùnrin jẹ lájù lórí kíni? Lórí ₦20, lórí ₦500, ọkùnrin jẹ lájù. Ọ̀pọ̀lọpọ̀ yín, ahun ló sọ yín di kẹ́ ẹ mọ jẹlá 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 jẹlá. Ìwọ ti mú tiẹ̀ jẹ àti dábíamọ́. À ń sọ eléyìí nípa àwọn tó tí ì dábíamọ́ tí wọ́n ní àtọ̀ wọn suffer. Àwọn gan mọ́ bá àtọ̀ wọn ṣe suffer. Nǹkan tó pa àtọ̀ wọn, wọn ò mọ̀. Ó ṣeé ṣe wọ́n ń jẹ ilá tí wọn ò sè dáadáa, wọ́n ń jẹ ọ̀rúnlá tó ti kó sórí ìyá ẹ̀, wọ́n ń jẹ ọ̀rúnlá tí wọ́n pàpàpàpàpà, wọ́n ti jiná tán, wọ́n sì ń jọ, wọ́n ń jẹ jù, wọ́n ń jẹ sídìí yìí jù, wọ́n ń jẹ jù. So gbogbo ẹni tó jẹ́ àparọ́ ọ̀dẹ̀ ọ̀dẹ̀, kí ló wà ń bẹ̀ ẹ́? Nítorí ẹ̀ wọ́n fi irọ́ kó mi, wọ́n fi kó yín lómi ọbẹ̀ lọ, wọ́n fi irọ́, wọ́n fi kó yín lómi ọbẹ̀ lọ. Kí ló wà ń bẹ̀, for goodness sake? Kí wọ́n náà tẹ̀ sórí research gossypol. Mo spell ẹ̀ tì, gossypol. Even though o jẹ́ like somebody tó lè kàwé, tí wọ́n là ń sọ là ń gbọ́ yìí, ìwọ náà gbé lọ sọ́dọ̀ àwọn tó mọ̀ wípé kí ni wọ́n kọ síbí àbí ẹ̀ kí ló ń ṣe yín nà. Wọ́n fi ilé ṣe àtọ̀ yín fi ṣàtọ̀. Tí wọ́n bá recommend pé wọ́n fi lá ṣe, wọ́n fi ń boost àtọ̀, wọ́n fi ń boost agbára, wọ́n lójú, wọ́n máa lójú débi pé ó máa pa gbogbo àtọ̀ wọn. Wọ́n máa lójú. Kì í ṣe lálẹ́ máa lò, kì í ṣe lá. Àwọn babaláku bàbá yín ti sọ bẹ́ẹ̀. Ẹ wá rí research tó mọ̀ nípa babaláku, research babaláku bàbá wa àbí bàbá yín tó wá sọ fún yín pé gossypol tó wà nínú láyé o, wọ́n báyìí ni o, báyìí ni o, báyìí kàṣà, báyìí àwòdì o, báyìí kò so. Ẹ wá rí obìnrin alálùbáríkà tó sọ fún yín, ẹ sọ dìrọ́ ọmọ ara yín lọ́wọ́. Who is lying? Ẹ̀yin lẹ́ ń parọ́ náà, ẹ̀yin lẹ́ ń parọ́ náà. Ẹ jọ, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ìwọ náà lọ tẹ̀ gossypol, lọ tẹ̀ sí o ní mò ń ṣò báyìí. Bye for now.